Akramakumullah.
Ní àárín ìṣẹ́jú 5 tí mo fẹ́ tọrọ yọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run kiri lórí àyè, ìfẹ́ ká sọ ẹ̀mí àwọn kan kalẹ̀ níbí báyìí. Ẹ bá fún mi ní spíkà, èmi dúró lójú kan náà tí màá fi rìn báyìí, torí bí gbé kíní kó bẹ́ẹ̀ tá a bá kú ní àyè, torí pé tá a bá kú ní àyè tí a bá ráwọn ẹ̀mí yìí sọ̀kalẹ̀ nígbà tá a sì kankan ni, a gbọ́dọ̀ sọ àwọn ẹ̀mí kẹkalẹ̀ ní àyè tó dáa fún ọ. Àkọ́kọ́ nínú wọn òní baba Magadaza Maulana Shehu Ahmad Rufai Indasalati. Mo pe ẹ̀yin náà fa ẹ̀dá kan nù dáadáa ayẹyẹ mi náà nísì lérí ayé yìí. Baba Salati bẹ́ẹ̀ tí wàá bẹ̀ náà nì. Mo yánu karama yín, mo sì fẹ́ lò nu karama yín náà. Èyí tọ́lọ́ fi pọn yín lé níjọ́ tí tẹ̀m̀bẹ̀ àti jàlálà yín àti karama yín àti jàmálà yín ẹni mo fẹ́ lò láàrin ìṣẹ́jú 5 yìí. Bàbá wa ẹ̀kejì bá mọ̀ lórí. Tí mo jòkó lé àga wọn yìí, àga wọn, àga mọ̀lá náà, bàbá ẹ dìde o. Mo ò tiẹ̀ tí sálámà sí ìmí sálámà sí inú, ẹ dìde o. Ẹ máa bí mo ṣe pàdé lẹ̀ yìí, kò sí kan tó pamọ́ fún yín. Mo wá fẹ́ kẹ́ ẹ wá dìde. Tí mo bá ti lọ tán ní àyè, irú orí tẹ́lẹ̀ kan òrírú ẹ̀ rí, kò sórí tẹ́lẹ̀ kan òrírú ẹ̀ rí, oyè kàyàkàyà ni wọ́n sọ fún kó sọ̀ kalẹ̀ sílé ọmọ yín. Bẹ́ẹ̀ bá ń bọ̀ náà, ẹ bá ń gbé àfa mi náà dìde káwọn náà tẹ̀lé yín. Bàbá Maulana Samahata Sheikh Ali Ashazili, ẹ̀ẹ́mẹ́tẹ̀ẹ̀ta ló kún tí èrè tí yòókù yìí. Látàbí eléyìí, nǹkan méjì tí mo wá fẹ́ ṣe lálẹ́ yìí, kẹ́ má dá padà sí mi o, ẹ má dá padà sí mi. Allahumma salli ala Muhammad wa sallim. Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
صل على محمد وسلم.
Ẹ wí.
محمد رسول الله.
Ẹ má wọlé.
صلى الله عليه وسلم.
Allahumma salli ala Muhammad wa sallim. Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
اللهم صل على محمد وسلم.
Zainul Qadiriya.
محمد رسول الله صلى الله عليه وسلم.
Allahumma salli ala Muhammad wa sallim.
الله عليه وسلم.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
اللهم صل على محمد وسلم.
Ìwọ tó o bá ti wí tiẹ̀.
محمد رسول الله صلى الله عليه وسلم.
Kọ́mọ lọ bẹ́ẹ̀. Ìwọ tó o bá ti wá wá tó wí tiẹ̀ kò sí lára wa nù. Wọ́n kí ráwà níbà àwọn wúlà fáwọn yìí. Ah, ah, Allahu Akbar. Àbá sáfì ni àgbàlagbà fà. Ẹ Allahumma salli ala.
محمد وسلم.
Ẹ síbẹ̀ ni.
محمد رسول الله صلى الله عليه وسلم.
Ẹ dákẹ́. Wọ́n yè sọ̀kalẹ̀. Àsàlátù náà lè ṣe báyìí. Allahu Akbar. Allahu Akbar. Wọ́n yè sọ̀kalẹ̀. Gbé yìí náà wá. Àsàlátù la lè fi sọ nǹkan kalẹ̀. Ẹ̀sìn Yorùbá Adébúwá Muhammad. Mo rò pé èyí tún padà síbẹ̀. Wọ́n bá sọ̀kalẹ̀ náà jẹ́ mọ̀ pé wọ́n sọ̀kalẹ̀. Bóyá ìjọba ti ṣe ní ẹja ṣe o. Mo kí sẹ́yìn ká. Ó jẹ́ bàbá onílé. Àgbà yín, dáadáa yín, oore yín, gíga yín, ọlọ́mọjọ́ sọ̀kalẹ̀. Ẹ lè sàmí ni. Lẹ́yìn Kádìrí yíyà yìí ni mo wá kí àwọn tí wọ́n bá àfa àwọn sáàsì yìí tó ń bá lògbà. Ẹ rí i pé ń pè wọ́n lọ́kọ̀ọ̀kan. Mo pe Bádàwí. Ẹni tó bá ló ń bá àfa sáàsì yìí kọ̀ mọ́ Bádàwí kọ̀ mọ́ kankan. Aláàkọ̀ mọ́ kankan. Àti Bádàwí ni àtẹlẹ́yìn là bá a ti bá wọn bá a fáànù níjọ tí yá àfa ń bẹ. Kí wọn ló ń bá àfa sáàsì yìí kọ̀ mẹ́lẹ́yìn là kọ̀ mọ́ kankan. Àfa mi lò tiẹ̀ ti yí wá gbàgbé kọ rẹ̀. Kí ẹ ló ń bá àfa sáàsì yìí kọ̀ mọ́ àfa mi lò kọ̀ mọ́ kankan. Àwọn mẹ́ta òun ni àrò mẹ́ta ni tí kì í lọ bẹ́ẹ̀ nù. Èyí tó dùn mọ́ mi lára yín ni pé ẹ yí padà. Àfáà yín lọ tán náà ẹ yí padà. Ẹ dọwọ́rú. Ẹ dọwọ́rú. Alámàrí tí náà ọlọ́mọdà kankan rú bẹ́ẹ̀. Ẹ dilé mú. A rí Ọlọ́run sì wá ní kílé náà máa bẹ. Bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ Ọlọ́run ó ṣe tí ó ṣe o. Ó fi yíyọ ní iṣẹ́ ni. Wàláì bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ Ọlọ́run ó ṣe tí ó ṣe. Mo kí yín, Ọlọ́run bá ń kí yín. Ibi tí ń lọ jìnnà àti gbogbo àwọn àmì tí wọ́n bá tún sọ léyìn tó sọ léyìn. Mo wá kí Àmírù Jésù dáyà yìí ọlọ́lẹ̀ tó bọ́ bá tọ̀ náà kọ́ padà sí ìjòkó ẹ̀.
Allahu Akbar.
Àmírù Jésù yá Sàlàtì kọ́ padà sí ìjòkó ẹ̀. Mọ̀ káàfà náà.
Allahu Akbar.
Ẹ̀tọ́ tí mo torí ẹ̀ wá bíbà yìí lálẹ́ yìí, òun la kọ́kọ́ ṣe fẹ́, la kọ́kọ́ ṣe fóun náà, torí lálẹ́ yìí nísìnyí àwọn èèyàn máa rò pé bóyá wáàsí mo wá sí ọjọ́ wáàsí kò ní. Nǹkan méjì péré ìní mo bá wa. Àkọ́kọ́, ìwà ṣe bíyà ni mo fẹ́ ṣe bíyà pẹ̀lú ọkọ̀ gbogbo Markaz. Ẹ̀tọ́ tó yẹ ká ṣe nínú ọgbà Markaz lálẹ́ yìí á sì lẹ́yìn náà èyí sì fọ̀rọ̀ ẹyọ kan lé èyí gbèsè kaná kalẹ̀. Àfáwa Adam. Àwọn bàbá òjijì wọ́n yajú wọ́n lẹ̀ ní kó tó gbókan wá ipe nú àwọn ọmọ mi Ádámù wà bẹ́ẹ̀. Á ẹ̀sìn pọ̀ ládàmù náà. Ádámù bẹ́ẹ̀ lé bàbá wa náà Kibul Ashraf. Ádámù kan náà wà bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n. Ádámù kan ní. Ilé bàbá wa Hasbunallah, Ádámù kan náà tún wà bẹ́ẹ̀. Ọ̀la pé wọ́n fẹ́ kí àáfà àwọn kọ́ wọnú ilé àwọn, wọ́n dà níyàn, Ọlọ́run sì gbà wọ́n á jòkó àáfà mi. Àáfà wa Adam Shazili, wọ́n ń pè ọ́ láàlífà, ìwọ gan odidi àáfà, odidi àáfà ni ọ́. A'udhu billahi mina shaitani rajimi, bisimilahi rahmani rahimi.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Ẹ ti fẹ́ pọ̀ jù. Minal mu'minina rijalun.
من المؤمنين رجال
Allahu Akbar.
صدقوا ما عاهدوا الله عليه.
Ìyá wa.
ومنهم من قضى نحبه.
Ìyá wa, ìyá Sásìlì.
من ينتظر وما بدلوا تبديلا.
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه.
Ẹ̀rí àbá wa Ṣáàzìlì, wàláhì téèyàn bá ń wo ti bẹ́ẹ̀ sísí fíìmù ni. Minal mu'minina rijalun.
من المؤمنين رجال.
Ìjọ tó mi wọ mọ́ríkàsì, ìjọ náà làwọn jáde.
Allah.
Wàláhì ìjọ tí mo dénú ọgbà mọ́ríkàsì báyìí, òjò kẹta ni wọ́n ṣe sàádà tí mo fẹ́ wọ tòjí làwọn àfa àwọn sáàsì ní pẹ̀lú Shehu Abdullahi wọ́n jáde.
من المؤمنين رجال.
Wọ́n sì jáde tán, bàbá dá wọn dúró lẹ́ẹ̀kan náà ni pẹ̀lú Mọ̀lánà Sheikh Daoud Abdulmajid Afanla. Àwọn mẹ́ta tá a bá ní junior staff nu nígbà tá a wọnú ọgbà Markaz, mílíọ̀nù mọ́mí ní ìlànà
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه.
Wọ́n ṣe bí àfún bàbá wa èyí pa àwọn ọmọ tọ́ wa, àwọn ọmọ tọ́ gbogbo ọmọ kéwú lójú wa náà.
Kò pé ó ṣe gẹ̀rẹ̀rẹ̀ gẹ̀rẹ̀rẹ̀ ọ̀rọ̀ 98 ní sọ sí 1981. Wọ́n gbé ìyá asáàsì ní ìwọlé, ìyá Ádámù yìí. Ìjọ àìsùn àti eré ọ̀sán, èmi Ádámù ẹ̀yà bẹ́ẹ̀. Torí pé ìyá tó bí òun náà láàfà àwọn tá a wá pètì lónìí, mo gbọ́dọ̀ sọ́kẹ́ ni mo rí ọlọ́tún ṣe ṣẹ̀ríkù mi náà lòun náà jẹ́ lékéwú tó bí àfa àwọn àgbà yìí. Skúlmẹ́tì mi ni màmá rẹ̀ náà.
Allahu akbar.
Èmi kà sí náà wọn lọ́dún 2 ni. Ṣẹ̀ríkù mi lòun náà. Ẹ máa wo sísí fíìmù bí màmá àfa àwọn àgbà táwa pètì lónìí, bí ẹ ti ń jẹ́ ọmọ àfa àsàlátì lọ́nà obìnrin ni ìyá tiẹ̀ náà ń jẹ́ ọmọ àfa àsàlátì lọ́nà obìnrin.
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه.
Ìyá wa láre, torí pé ìyá wa láre ó ti wá di ìyá wa láre làwọn máa ń pè wọ́n gbà náà, ẹnu mi ò gbá mọ́nìsì. Àwọn náà ti wá di ìyá wa, wọ́n ti bí nǹkan tó tún wá dàbí wa. Mílíọ̀nù mú mi ní Nàìjíríà.
رجال صدقوا ما عاهدوا الله عليه.
Àjọ wa ṣe wòlímọ̀ láti mọ́ríkẹ́sì ni nílé ọ̀gá níyà àbá àwọn láti mọ́ríkẹ́sì ni ní 1981 làbá wa sí alánàmú tí àbá sáàsì ní fẹ́ ṣe òyìgì àkọ́kọ́ nínú ayé wọn. Bàbá sì sọ mọ́ríkẹ́sì pé tó bá fẹ́ràn àwọn kò gbọ́dọ̀ mọ́ débẹ̀. Èso yìgì náà níjọ́ náà òun ló jókòó yìí. Ẹ máa wo bí ti ń tó sísí fíìmù ní.
الله عليه ومنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا.
Ayọ̀lọ́ ayọ̀lọ́ àbá àsáàsì ní náà nígbà tí ìyàwó aláré wọnú ilé náà, nǹkan bẹ̀rẹ̀ sí dàgbà. Nǹkan bẹ̀rẹ̀ sí dàgbà tí gbogbo àná wa ń gán níbi ṣe ń dàgbà. Wọ́n padà tó fẹ́yàwó, wọ́n padà tó fẹ́yàwó. Ǹjẹ́ wí bẹ́ẹ̀ náà? Wọ́n fẹ́yàwó, wọ́n tún fẹ́yàwó. Àmọ́ ńjọ́ tí wọ́n fẹ́yàwó yìí, àwa ń bẹ lọ́mọ kéwúnjọ́ náà. Àwọn àríkà méjì lára àbá àsáàsì ni, torí pé gbogbo ọmọ kéwú ṣe Ádámù pátá, èmi ọ̀sán àyàfi nù wọn o, ọmọ kéwú lọ́pọ̀ nu wọn kò sí sàbí. Àmọ́ ní àwọn tó padà wá di pé wọ́n ga, wọ́n ga, wọ́n padà wá bọ́ sípò sàábé ṣé Ádámù Abdallah, wọ́n kú lọ́mọ kéwú, àbá àsáàsì jẹ́ kanu wọn.
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه فمنهم
Sàábé méjì lọ́wọ́, sàábé ànábì ọwà, bọ́ọ̀ bá lè jẹ́ yìí o, bọ́ọ̀ bá lè jẹ́ àsàhábù nàbí yìí, kò sì jẹ́ àsàhábù jànẹ́tì. Sàábé méjì ni àwọn bí àwọn ẹni Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run tí wọ́n máa ní sàábé, bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn àfáà náà wọ́n máa ní sàábé. Ṣéhù Sàásìlì, kí la fi mọ̀ pé sàábé ni Ṣéhù Sàásìlì? Nínú ẹ̀kọ́ àkọ́kọ́ tí mo fẹ́ ká kọ́ lọ lálẹ́ yìí, èyí jẹ́ kan bẹ́ẹ̀. Torí sórí àfáà Adam, bí àwọn èèyàn bá dúró tó dáàyè náà dúró dì ọ́ títí tó fi dé lónìí yìí, wàláhì tí bàbá wa ṣe ni Sàásìlì ló ṣe. Bí èsè bẹ́ẹ̀, kọ́lá bí wọ́n kún ọ, Ọlọ́run ní kún ọ. Èyí tí ò yá àwọn ọmọ kéwú lónìí nù.
Ilé tí wọ́n fi ilẹ̀ lógún ọdún tí ó dàrú, ọmọ kọ́nà ní mẹ́mẹ́. Kéèyàn fi àyè lẹ̀ lógún ọdún, èsì tọ́lọ̀ sọ tó fi àbá àsáàsì ní sọ̀rọ̀ ni pé àwọn kan wọ́n sọ wọ́n ní àwọn nájà ni. Èsì tọ́lọ̀ ń fọ̀ fún wọn, àbá àsáàsì ló sọ̀rọ̀. Kéèyàn ọpẹ́ lọ́jà kó fi di pé wọ́n fi túká lọ́jà, èyí ò pin ọ lérè. Ẹlòmí ọ̀nà tiẹ̀ kánmọ́kánmọ́kánmọ́ lẹ́nu ìṣẹ́jú tó fi lóhùn yóò ti jèrè, yóò ti jèrè, yóò sì jèrè. Nínú àwọn tí wọ́n wọ ọjà tí wọ́n pẹ́ ń bẹ́, tọ́lọ́run sì ti credit wọn, tó ti credit account wọn, tó ti gbé bill wọn jáde, tó ti fún wọn profit. Àbá àsásì nílà àkọ́kọ́ ọ̀pẹ́ lọ́jà. Ìwọ tí wọ́n bá fẹ́ sùn sọ́jà, máa sùn síbẹ̀, máa sùn. Ọ̀nà wo lọ́wọ́ àtọ̀ tí wọ́n fi rí bẹ́ẹ̀? Torí bẹ́ẹ̀ bá dúró tọ́lọ́ yóò dúró tì í. Dédé tí àfa Sàlátì ń ṣe fún mọ́ríkàsì níjẹta, ìlà àwọn Shehu Abdullahi Salati pẹ̀lú sáàsì ni wọ́n wá sí lánàá tí ò sí èméjì mẹ́ wọ́n ṣe kún ni. Ilé òfin jẹ́ kókó bí n bá ń sùn, bí n bá ń tò gbé bẹ́ẹ̀ bá pè mí ìwọ nílẹ̀ yìí. Ó rí pé tàbí délẹ̀ kó bá wọn pè mí kọ́ra àwọn onígbé fóònù. Ìyìn sí eré o. Kéèyàn ní wàhálà tó di Kánò, kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ? Mo ti lọ òde alẹ́ nísìnyí lẹ́yìn 20 ọdún ni. Tèmi Ádámù yàrá ti tẹ̀ta pépé ń lọ mòlídìí ọ̀rẹ́ alẹ́, ó ti di 20 ọdún lónìí. Inú ilé náà lájò kó tí nǹkan ti máa ṣe.
من المؤمنين.
Àmọ́ wa náà irú bá iná làwọn náà fẹ́ rí. Ayé òdodo àpàdé òdodo fún àwọn àgbẹ̀ta tí mo dákọ̀ kátólì wọn jòkó lónìí bá ṣe ni bá a bọ̀ bá ṣe yìí o, wàláhì bẹ́ẹ̀ bá wù kó máa kó jọ yóò sì máa túká. Inú àwọn tó sọ́dà kú ni.
ما عاهدوا الله عليه.
Àdéhùn tí wọ́n gbà lọ́dọ̀ àfa wọn, àdéhùn tí wọ́n gbà lọ́dọ̀ àfa wọn, wọ́n sì ṣe. Kì í sọ fún wọn náà nu o, kì í sọ fún wọn kó owó tó ń ṣe lọ́wọ́ nísìnyí.
صدقوا ما عليه.
Àfà, down, down, down.
فمنهم من قضى نحبه.
Bó o bá ń ṣe lọ́wọ́, ikú lè dé bọ́.
ومنهم من ينتظر.
Àwọn kan wọ́n ti lọ, Ṣéwà Abdullahi Salati wọ́n ti lọ.
من قضى نحبه.
Síbẹ̀síbẹ̀ ikú òdúró lé wọn. Ṣé Abdullahi Salati ó ti lọ, títí dì sí ikú òdúró lé wọn. Ṣé Abdullahi Salati ó ti lọ,
قضى نحبه.
títí dì sí ikú òdúró lé wọn. Ṣéwù Sáàsì ni ó ti lọ, títí dì sí ikú òdúró lé wọn. Àmírù jẹ́ ìṣọ̀rẹ́ mi ó ti lọ, títí dì sí ikú ọ̀tá lé tiẹ̀ náà. Wà mí ní ọmọ yà ń tẹ́sẹ̀rù.
ومنهم من ينتظر.
Màkàmà ti wà nù. Àwọn àkájòkó àwọn náà retí tiwa.
Ọlọ́run jọ pẹ́.
Bó ti wù kọ́ pẹ́ tó, àwa náà kú ọbẹ̀. Dèdè tá a bá wá ṣe, tá a bá wá ṣe, iná là padà máa wá jẹ. Èyí tí wọ́n ṣe lánàá, àbáwàgbà Adam Shazili, olóko àgbàlagbà méjì, ilẹ̀ ń jẹ lónìí o. Ilẹ̀ ń jẹ lónìí, wọn ò dòtòrú mọ́ríkàsì tí wọ́n fi lọ. Kí bàbá ó tó kú, wọ́n ṣe dáadáa. Nígbà bàbá kú tán, nínú àwọn tó kọ́kọ́ dúró tí bàbá wa Mọ̀lára Samahata Sheikh Muhammad Habibullah, wọ́n la ìta àkọ́kọ́ rí àwọn àfa àwọn Abdullahi Salati àti Shazili ni. Wọ́n lò òde kan, òun ni tún bẹ̀rẹ̀ gbàrà lẹ́ẹ̀kan gbàdọ́ ma bọ́ bá ti pé lóòótọ́ ni kọ́ máa sọ pé lóòótọ́ ni, bó bá ké lóòótọ́ kọ́ kọ́ sọ pé lóòótọ́ kọ́, wọ́n àti kí wọ́n wá ṣe. Torí gbà tó kóṣù kan tí wọ́n kú, èmi wọ́n pàdé.
Nínú wáàsí tí wọ́n ṣe gbẹ̀yìn níjọ́ náà nílé bígọ́ rẹ̀ ni. Ilé bígọ́ rẹ̀ yìí, ẹni tí wọ́n lò lè ṣèyàwó fún níjọ́ náà, tá a ṣèyàwó fún níjọ́ náà, òun ni ọ̀nàrẹ́bù wa nísì tó ti wá di àgbàlagbà òṣìṣẹ́ àgbà nínú ìjọba, tá à ń pè ní Dr. Yinka òun ìgbéyàwó rẹ̀, ọmọ tóun náà bí ni wọ́n tún ṣèyàwó jò níyùn. Ibi òde tẹ́mi àbá sásì lè ti pàdé gbẹ̀yìn nù, ó sì kó oṣù kan tí wọ́n kù. Èmi mo wá pàdé wọn, mùdírù náà wọ́n wà, ṣé wa Muhammad Habibullah, àwa mẹ́ta tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nu tọ́fẹ̀ẹ́ dàbí àgbà, àmẹ́mi lọ́mọ eke inú wọn. Mo wá bá bàbá yín tó jòkó lẹ̀, wọ́n ní àyẹ̀ní gbadá yìí ẹ̀ máa ṣe kankan lọ. Àfa sáàsì ní mọ́ àwọn àjòkó tiwọn, wọ́n wá ní àfa Adam ó ní àsálẹ̀ wọn ní wọ́n ṣe wá sí mi yìí. Ẹ mọ òkè onífà náà sínú àfa rẹ̀, wọ́n ní kí n wá ṣe wá sí mi ní àsálẹ̀. Àsálẹ̀ tí wọ́n ní kí wọ́n ṣe yìí, ìbá ti wá látago mẹ́rin márùn-ún èyí ti lọ. Àmọ́ gbà mọ́ gbọ́ pé mùdírù ń bọ̀ lálẹ́, mo ní ẹ̀fẹ́ ẹ má yà mí lẹ́yìn àfa mi. Mùdírù èmi ò wá ṣe wá sí ilé bígọ́ rẹ̀ níyìí. Ìmọ̀ wa lọlé, àfa mi ó ṣẹ̀ṣẹ̀ wá dé lẹ́yìn mi. Ẹ pápọ̀ èmi ẹ sẹ́ni tí ò lè tò lẹ́yìn àfa rẹ̀. Àfa rẹ̀ tó bá yẹ pé tí ń wí yìí bẹ́ẹ̀ kọ́ sóyé bí mo bá dọ̀rùn kí n má rí kankan bẹ́ẹ̀. Ọ̀n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bó sí bẹ́ẹ̀. Ẹ̀yin náà ti dàgbà nísìn.
Àwọn àbá ọ̀gá ní jágùn.
Ee, àwọn ẹlẹ́yin làyí gbogbo wọn ni wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá àwọn sọ fún mi níjòkó pé ah, mo wá sún wá sí mi, mo wá sọ di pé èmi ò ní ṣe wá sí mọ́, àsìkiri ní ṣe kí ló ní wá sí. Ee, èmi wọ́n wá ní kí n ṣe mùkọ́dímà, kí n kọ́kọ́ sọ̀rọ̀ bẹ̀rẹ̀, mùdírù wá ṣe wá sí, àbá wa ṣẹ̀ṣẹ̀ wá dìde, wọ́n wá sàṣìkiri jọ́ náírà àbá sásì ní ẹ̀sùn gbọ́dọ̀ tóbi. Àbá sásì ni wọ́n ṣe prógráàmù yìí, wọ́n gbádùn rẹ̀ níjọ́ tá a wí yìí, ọjọ́ tèmi yìí, èmi náà padà já bẹ́ẹ̀. Ẹ̀kọ́ àkọ́kọ́ nu, àbá sásì ni ó ti wá di àràǹtà tó ti wá nẹ pátá tó ń tẹ́ ẹ̀kọ́ mọ̀ rẹ̀ lómi mọ́. Wọ́n láì nígbà tá àbá sásì ló fi kú, ó bá a débi pé wọ́n bá yẹ pé lóun ọ̀rẹ́ lómi mọ́ kò rí mọ́ náà nù. Ẹ̀yin tí ń bá wí lálẹ́ yìí náà mọ̀ gbọ́hùn mi tí wọ́n ga tán, ọ̀fẹ́ ga jùlé àfa rẹ lọ, ọ̀fẹ́ ga jùlé àfa rẹ lọ, bọ́ bá di lọ́la lọ́mọ tó kù. Bàbá mùdírù lè tí ì rí báyìí gbà náà, lánàá ṣẹ̀ṣẹ̀ ń jáde bọ̀ ni, àwọn ti ṣe tiwọn tán. Àbá àṣàṣì ni wọ́n wá dìde, wọ́n wá lò ṣẹ́jú 15 sọ́gbọ̀n 30 ṣẹ́jú, 30 ṣẹ́jú ni wọ́n fi ṣe àsíkiri. Ara àwọn èèyàn wá gbé kéké, ara wọn gbé kéké. Ìtàn tó ọmọ ní sọ fún ọ, ọwọ́ àdìlẹ́ kan náà. Àbá àṣàṣì wa ó tilẹ̀ mí, wọ́n wá lè jókòó. Àwọn èèyàn wá bá mùdírù pé ẹ dákun, ẹ bá a sọ fún kó ṣe sí. Wọ́n láwọn fẹ́ gbádùn àfa àṣàṣì yìí, kó ṣe kí ni o, kó ṣe sí. Tẹ́lẹ̀ kó ti rí ara wọn gbà náà. Lẹ́ẹ̀kan náà bàbá bá fetí kò wọ́n létí pé àfa àṣàṣì ni ọ̀gbọ́n tí wọ́n ń wí, wọ́n lóhùn rẹ̀ làwọn fẹ́ gbọ́. Eléyìí mọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ọwọ́ mọ́tò ìtẹ́ bá wí náà ni, àmọ́ mo bá ti jòkó, mo jòkó náà nù. Ah, bàbá mùdírù wa ní ọwọ́ á dìde. Àwọn tí wọ́n wá bá mi yìí gbọ́dọ̀ sọ pé kò ní ṣeé ṣe. Fi áójì májídìhì, fi áójì májídìhì. Àwa nítọ́ kí n dìde, ó ní ìwà dìde náà ni. Àbọ̀ àsáàsì tí wọ́n á padà síbẹ̀. Ìwọ̀n á ń wí fún wa níjọ́ náà pé ah, ọ̀rẹ́ mi, mo ti lọ wá sí kan náà lónìí, mo sì lọ kan lánàá, mo fẹ́ sinmi. Àmọ́ bí mo alágbàro bá ti wù kó gùn tó, Ẹni ó gbóko fún ní bàbá rẹ̀.
Allah.
Bí mo bá ti dé òde kan tí mo bá ti ní ọ̀tán ọ̀tán náà nù, àmọ́ àwọn tó lòde gan ni àwọn tó gbé fèrè fún akámọ́ fún wa ni wọ́n ní kò tó kí n dìde. Àfáà mi pa mí láṣẹ yìí tún wá sí tí wọ́n fẹ́ náà.
من المؤمنين رجال صدقوا عاهدوا الله عليه.
Sẹ́ẹ̀rí. Bẹ́ẹ̀ ti tẹ̀lé àfáà, kéèyàn lè kọ́ bí wọ́n ti tẹ̀lé àfáà. Àbá àsáàlì yìí sẹ̀ tún wá dìde, wọ́n sẹ̀ tún wá lu 30 ṣẹ́jú níjọ́ náà.
من قضى
Wọ́n lọ àyè nígbà tá a kúrò níbi òde ni gbogbo àwa tá a sọ̀rọ̀ àgbọ̀wọ̀n ara wa o, wọn ò téèpù rẹ̀ rẹ́kọ̀dù lọ́wọ́ àgbà náà tàbá àsáàsì lókùtà ń gbọ́ lọ. Òdodo lẹ gbọ́ lẹ́nu mi o. Gbogbo àwọn tá a kọ́kọ́ ṣe prógámù wọ́n parẹ́ ni.
Àmì mọ̀tò.
Wọ́n parẹ́ ni. Ó nígbà tí mo tún padà tó wá rí mùdírù náà tí wọ́n tó rọ̀ lérí ilé fáwọn náà, tí wọ́n máa rọ̀ tí wọ́n máa dáńgù báyìí. Mo ní ah, bàbá yìí lọ sọ̀rọ̀ ńjọ́ sí tẹ́ ẹ pa gbogbo ohun rẹ̀ rẹ́, gbogbo nǹkan àfa ìgbà ni. Ẹ jẹ́ ká ṣe rere.
Nítorí ọ̀la.
Ẹgbẹ́ hùwà rẹ̀.
Nítorí ọ̀la.
Ẹ dá mi lóhùn.
Ẹ sọ̀rọ̀ rẹ̀.
Nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn.
Ló pàtàkì jù, tó mọ̀lá àbólúwa.
Kò sẹ́ni
Kò sẹ́ni tó mọ̀lá.
Láyà bólúwa. Kò sẹ́ni tó mọ̀lá láyà bólúwa. Bàbá yín lọ́dà ọ̀la rẹ̀ wá nì tí wíjọ́ náà pé kẹ́ ẹ ṣe rere torí ọ̀la. Àwọn adé yìí nísìnyí kọjá pé gbogbo àwọn arú àwọn báyìí àtẹ̀mí náà wọ̀ bá wáyà yìí mòlúdì wo lẹ́sẹ̀ ẹ̀sìn kankan. Níjọ́ tí iná rẹ̀ ń jó, ó fi ran ilé àfa rẹ̀ lọ́wọ́. Ìjọ tí iná àfa àsásì ní jó àtìmọ́lẹ̀ rẹ̀, ó fi ran ilé àfa rẹ̀ ní kíni ó lọ́wọ́. Wọn ò dalẹ̀ ilé àfa wọn. Nígbà táwọn náà sì ń bẹ̀ máa ní sìn, Ọlọ́run ràn àwọn náà lọ́wọ́. Èyí lẹ̀kọ́ àkọ́kọ́ tákọ̀kọ́ mo lọ níyà yìí. Ipe ẹni tó lóun bá ní kó dìde ọlá, kọ́mọ́fọlá jẹyọ, ẹ mọ́fọlá jẹyọ, èyí tí wọn náà ń jẹ lọ́wọ́ yóò padà tán lọ́wọ́ rẹ̀. Ó ń kálukú ọ̀ padà sílé àfa rẹ̀. Ẹ̀sìn ní wúrímà lé àfa yín nínú ẹ̀mí tẹ̀bí lọ́lẹ́ bọ́lọ̀. Tọ́ba lẹ pé àfa àwọn aṣáàṣì ní ibà tan mọ̀ọ́lánà ni tí wọ́n láwọn ń tẹ̀lé àfa àwọn tí wọ́n ò tẹ̀lé lónìí làṣírí ọ̀wá tú. Mo dúpẹ́ bọ́lọ̀ Ọlọ́run pé ilé àfa àṣáàṣì ní Ọlọ́run tú àṣírí rẹ̀.
Alhamdulillah.
Ọ̀rọ̀ àkọ́kọ́ nù mo yá ọ lélẹ́yìí ni, mo sì yá gbogbo jàmá náà àti rí ara mi gan. Ike ẹ mọ̀jà tara wa o, kálukú wọ́n lọ iwájú òsè dúró déédéé. Èyí tẹ́ yìí náà ń ṣe lónìí yìí, ẹ̀ ń ṣe fúnra ara yín torí ọ̀la ni. Ìdí yẹn bá gbìn náà ni ó ṣe kí ni o, ìní o. Mo kí n kú eríire. Ọ̀rọ̀ kejì tí fi lọ lè jòkó. Ìní pé kí làbá àṣà sì ní fẹ́ ṣe kó lọ kankan mi, àlífà ní bá sọ̀rọ̀. Kí ni àwọn àfa àwọn aṣáàṣì yìí fẹ́ ṣe tí kú ká mọ́ wọn lọ́wọ́ tí wọ́n ti ṣe tán? Bí n bá ti sọ yìí tán, ìjù síkà lẹ̀. Èmi ò wá sí wá sí níyà yìí, mo kàn wá sọ fún yín, mo yá yín mọ̀ràn ni. Kí ni wí bẹ́ẹ̀? La yastawi ashabu nari wa ashabu ljannati, ashabu ljannati humul faizun.
لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون.
Kó wá.
لو أنزلنا هذا القرآن.
Èyí ń kọ́.
الذين آمنوا.
Allazina amanu.
وهاجروا.
Wàhájàrú.
وجاهدوا.
Wàjáàdú.
سبيل الله.
Fi sabilillahi.
وأنفسهم.
Fòsè.
وأنفسهم أعظم أجرا عند الله.
Àzámù darajata.
أعظم درجة
Inda Allah.
فأولئك هم
Ọmọlẹ̀ fàáyézò.
لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون.
Ọmọ náà ń bẹ, ọmọ àlìjẹ́nà ń bẹ. Àbáwọn wàsílì káàdìríyà, ọmọ náà ń bẹ, ọmọ àlìjẹ́nà ń bẹ. Kí láàfin mọ ọmọ àlìjẹ́nà? Nǹkan méjì náà ni. Báwa bá lè jẹ́ nínú àwọn sàábé àgbà, a lè jẹ́ nínú àwọn sàábé kékeré. Kí ni àkọ́kọ́ ń bẹ? Alazina àmànú.
وهاجروا.
Àwọn tí wọ́n nígbàgbọ́, tí wọ́n nígbàgbọ́, ìgbàgbọ́ lọ́lọ́run fi pilẹ̀ gbogbo nǹkan.
وجاهدوا.
Ìmáàmù Azazili wọ́n ní ìgbàgbọ́ sí Ọlọ́run púpọ̀. Gbogbo wa náà la mọ̀ pé àbáṣáṣì ní Ọlọ́run dá wọn ní ojú. Wọ́n sì máa fi ọwọ́ Ọlọ́run, wọ́n máa fi sọ́yà. Ọmọ àfọ́ ọ̀tá lára wọn. Mélòó mélòó ọmọ alẹ́ àfọ́ àtà àfọ́ àti tán lára rẹ̀ lónìí.
الذين آمنوا.
Kéèyàn ó nígbàgbọ́, tó bá nígbàgbọ́, ó wá kúkó lo ìgbàgbọ́ yìí.
وهاجروا.
Tí èèbá ṣe bẹ́ẹ̀, àsìkò tí wọ́n lò kìí ṣe tọ́pẹ́ tó fi lè di pé ó bí gbogbo orú àwọn àfa ńláńláńláńlá báyìí. Àwọn gbogbo àwọn àyè òun àfa àtàjùlá tàbí wọ́n bá lọ ńlọrin. Tẹ́gbẹ́ àsìkò kékeré ìní wọ́n lò lọ́jà, Ọlọ́run sì ti pín wọn lérè. Ọlọ́run pín wọn lérè.
الذين
Àmọ́ àwọn tó bá rí bá wọn, àyà yìí lọ́lọ́run fi bá wọn lò.
وهاجروا.
Àwọn tó yẹ pé gbogbo nǹkan tí ò dáa ni wọ́n yàn lódì.
وجاهدوا.
Gbogbo tí ò dáa ni wọ́n yàn lódì. Wọ́n wá ṣe é jíra lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo pálapàla ayé wọ́n kú ọ bẹ́ẹ̀.
هاجروا.
Wọ́n wá ṣe é jíra lọ́dọ̀ Ọlọ́run.
وجاهدوا في سبيله بأموالهم.
Wọ́n á fòṣè ẹ́.
أعظم درجة
Inda Allah.
فأولئك هم الفائزون.
الذين آمنوا وهاجروا وجاهدوا في سبيل الله بأموالهم وأنفسهم أعظم درجة
Inda Allah.
وأولئك هم الفائزون.
Al-jihad bil amwali wal anfus. Àfa àsánsì ní nínú tá a mọ̀mọ́ wọ́n ni pé wọ́n ṣe sacrifice sójú ọ̀nà yìí púpọ̀. Wọ́n ná owó wọn, wọ́n nẹ́mi wọn. Àwọn náà ní ọmọ kọ́ ọmọ kéwú, àwọn náà ló sì tún máa bọ̀. Nínú ẹni tí kọ́kọ́ fẹ́ káwọn ọmọ kéwú ó dùn rí, àfa àsánsì ni. Wípé àtó yí nǹkan kan padà. Rìsálà tí mo wá fẹ́ fún àlífànù. Wípé àfa sáàsì yìí làkọ́kọ́ ẹni tó rí i pé ìgbésí ayé àwọn ọmọ kéwù ó yẹ ká yí padà. Bí ìbá ti ń purọ́, àwọn tó gbábẹ́ wọn náà wọ́n mọ̀ mọ̀. Sóye ọgbọ́n mọ̀ pé ibi tá a bá dé yìí a tó yí padà. Àwọn náà ni wọ́n mọ̀ fún wọn jẹ, ni wọ́n mọ̀ fún wọn mu. Wọ́n bá tún lòde, yóò wá ní wọ́n tún wẹ̀wù gidi, agbádá gidi. Ìwọ lágbádá ni ẹ̀fún lówó, ẹ lọ lè fún ìwọ náà. Bọ́ bá ti rìnrìn kùnrin, àfa àti wòye já rìnrìn kùnrin. Ìdílé ìdílé àwọn ọmọ kéwì náà wọ́n tó nǹkan gbà lọ́dọ̀ Ọlọ́run.
Kò fẹ́ káwọn ọmọ kéwú ó di lálàsé. Àwọn ọmọ kéwú mi náà wọ́n tó nǹkan gbà lọ́dọ̀ Ọlọ́run, ẹnu wọ́n tó nǹkan gbà lọ́dọ̀ Ọlọ́run. Àwọn náà mú látara Mọ̀lánà Sheikh Adam Abdallah ni. Àfa Sásìlì wá fẹ́ kí ni mo láàbà àfa Sásìlì wọ́n fẹ́ bí ọmọ kan. Ìwà lè sọ pé oyún náà sẹ́ni. Wàláhì tá àfa Sásìlì bá ń bẹ jì sí ni gbogbo ayé ò ti yí padà. Òdodo náà àdífà látijọ́ tó ti lọ àákànwí náà àti ìrírú rẹ̀ láàrin ọmọ Markaz.
Kai.
Confam Ìpẹ́rù àfa Sásìlì sí ni tún wá nínú ọmọ Markaz kò sí o. Ìgbọ́dọ̀ máa ṣe tùnà sírí ni. Ìgbọ́dọ̀ máa ṣe tùnà sírí ni o. Ó ní àwọn quality kan jẹ́ kí n rí náà. Bọ́ ọba fẹ́ mà sí rí àwọn àfáà kan, àwọn ọmọ kéwù wọn ni ó bí. Ẹbí àwọn ọmọ kéwù wọn. Sóye ìwà yìí tí ọ̀bọ wá sí kò síbi tó lè lọ. Ẹni tó kọ́kọ́ sọ fún ṣé Ádámù Abdallah níjọ́ tá a tẹ̀lé wọn lọ sí Gánmọ́ níjọ́ kan. Ṣé ẹ̀dá wọn ti wá gbà wọn lálejò látàlẹ́ báyìí, ọ̀rọ̀ kan títù sọnù. Eléyìí tí sọlọ yìí sopọ̀ ni kẹ́lẹ́ mọ kí làbá àsáàsì ní fẹ́ ṣe. Táwọn ò tí ì rí ṣe tán tí kò fi dé ibẹ̀ ni kí wọ́n ti bẹ̀rẹ̀. Àwa lọ Gánmọ́ lọ lè pàdé ṣé Ádámù Abdallah. Tẹ́rọ pé tíìm, tẹ́rọ pé tíìm. Làbárò tọ̀hún. Nígbà tí wọ́n ní bàbá kí wọ́n jáde lágbára tí wọ́n jáde báyìí dé, wọ́n bá da sí nílẹ̀. Fọ́ bàbá bá ṣe báyìí sírí, gómìnà wo ni ìtúnbọ̀ wá tó fẹ́ máa yọ wá lẹ́nu níyà yìí? Àwọn èèyàn bá fi kó bàbá létí iṣẹ́ Ádámù pé gómìnà kọ́, àbá sáàsì mi ni. Sáàsì bàbá ní à sáàsì ni ó ní sọ́gbádùn báyìí. Ìwà fún akíní tí wọ́n máa fún adé àwọn gómìnà kí n tèmi mi àbá ṣe pé ṣé Ádámù fẹ́ràn sùdù púpọ̀ ẹ̀ sì gbọ́dọ̀ tóbi. Nígbà wa kú òǹjòkó tata wá sí bàbá délé, bàbá ní sáàsì ní bọ́yìn kíní tó ń fọn lẹ́ẹ̀kan o, kíní tó ń fọn lẹ́ẹ̀kan bóò ló ti jẹ́ sẹ́mi ń ṣe gómìnà ni àbí ń ṣe president tó ń wá fọn àsìnrín tẹ̀lé mi. Ìgbọ́ bàbá èmi fẹ́ sí ọlá ìwà fẹ́ yìí tí mo ṣe bẹ́ẹ̀ bá lọ tán tí wọ́n náà fà mí ò ṣe. Mo fẹ́ sí ọlá o, ìfi ọlá tí mo ṣe tí wọ́n wá pé àfà mi ò ṣerú ẹ̀ àbí pé mo ju àfà mi lọ. Ìtòjú bàbá ní sáàsì aka àkíkọ́ ọmọ àfà ń dání máa lọ.
Alladhina amanu.
Ó lóun fẹ́ sí ọlá.
Wahajaru.
Òun sì fẹ́ kí wọ́n mọ gbogbo ìmọ̀ yìí lára òun.
Wajahadu fi sabilillahi bi amwalihim.
Ẹni tó kọ́kọ́ ra sírí sínú mọ́tò rẹ̀ àfà sáàsì ni.
A'zamu darajatan inda Allahi.
Láàrin àwọn yòókù rẹ̀ torí pé àfà Abdullahi Salati òun tó máa ń kára tì. Àfà Abdullahi Salati tí ọba tí òun ọ̀gùn kára tì. Àmọ́ àfà sáàsì ni àṣé bí ó ṣe lọ ní fi hàn wá. Àṣé bí ó ṣe lọ ní. Tí bàbá náà mọ́ wá jí wò báyìí. Kí ló fẹ́ ṣe? Wọ́n fẹ́ ṣe reformation àtẹ̀jídìd. Àfáà mi ọmọ mọ́ríkàsì tó kọ́kọ́ dìde tẹ̀jídìd ṣáájú àfáà sáàsì ní kò sí. Òdodo nu confam ọ̀rọ̀ ọmọ ni mo sọ fún ọ kí sọ̀rọ̀ wá sí. Ẹni tó kọ́kọ́ fẹ́ ṣe tẹ̀jídìd tó fẹ́ ṣe reformation tí ó fún wa ní pákéjì míì tí gbogbo òkú ọ̀sẹ̀ kí ni ó tí ó fi lọ tí ó sì ní datilẹ̀ ẹlẹ́rú tí ó ní datilẹ̀ ẹlẹ́rú àbí sọ̀rọ̀ ẹgbẹ́ bìkẹ́ ló ti lọ lè ya wàláhì àfa àsásìlì ni. Tẹ́kítọ̀ bá ń wo àfa àsásìlì lọ́kọ̀ọ́kẹ́ báyìí fọ́tò eríṣiríṣi lọ́mọdé lára rẹ̀.
Tí kàdíríyà yìí mbẹ́mbẹ́ gbámú, tí mọ̀lẹ́kàsíyà yìí mbẹ́mbẹ́ tí mú wákà àgbàjì yóò fi fọ́ ní erí. Àwọn wákàtí ò sí rẹ̀ nìkan. Yàní pé ó lọ lè mú àwọn setup kan wá. Structure setup yẹn ìní mo fẹ́ kọ́ lọ ibà wá wá nísì. Reformation. Sóye torí pé ẹ ti rí pé ń ta àkọ́kọ́ láàkì lójú ọ̀nà yìí lónìí kò sí reformation mọ́. Bí ìgbà tá a wà nù dàkó kọ́lá bá ọba ń lọ́nu taxi ó sì rí pé ó tún mọ̀ gbọ́ àfa àṣàṣì ní lọ́nbẹ̀. Wọ́n la ìmọ̀ lọ́wọ́ àti wọn kan níjọ́ kan nígbà tí mo dé àdúgbò ibi tí ń gbé ńgbà náà ní Gàkàbí, kírísítẹ́nì sì tún pìlè rẹ̀ nulẹ̀. Bí bá kúrò nínú Ọlọ́run wọ́n la nínú ilé kírísítẹ́nì báyìí, kírísítẹ́nì ń pìlè àfa àṣàṣì ní nígbà tí nǹkan náà jò tán. Rárá ó yá wèrè ni kọ́lá bí ń mì lásán báyìí. Allahumma salli ala Muhammadin wa sallim Muhammadu Rasulullah. Bẹ́ẹ̀ bá dín jáde. Allahumma salli ala Muhammadin wa sallim Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Ara táwọn wí.
Olúwa ṣe kẹ́ ṣe gẹ̀rẹ́.
Ìsọ́bẹ̀.
Ṣe kẹ́ ṣe kẹrẹ́. Bànàbí àṣìwájú.
Yó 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 ara táwọn wí nù ẹ̀yin ò practice láti lé. Ẹ̀yin tó bá ṣe reformation bí àbá àṣàṣì ní yìí nísìn. Ẹ wo àwọn yìí farabalẹ̀ yóò ti kó wọn kalẹ̀, yóò ti train wọn. Yóò kó wọn kalẹ̀ báyìí, yóò ti train. Àríwá bá mú mi wá lójú agbo, àbá àṣàṣì ni ọmọ wa sọ fún wa pé ah tó bá di pé bá àbá àní àṣeyìn lé àṣeyìn lé ẹ̀ tí mọ̀. Àtúmọ̀ sẹ́yìn jọ mi. Tẹ́ mọ̀ pé wọ́n dà níyẹn sí. Tẹ́ mọ̀ pé ẹni tí wọ́n ń pè ní teacher to the core àbá àṣàṣì ni. Teacher to the core. Rádaràda làwọn ṣe nísìn. Wọ́n kà ya jáde sí títí wọ́n mọ̀ bá ṣe lọ. Kí lélẹ́yìn fẹ́ bí? Lọ́dà rábà ni tẹ̀díríbù ní máa fún wọn. Àwọn náà wọ́n jòkó yìí. Tí wọ́n á gbé gbàdàdà lóhùn. Allahumma salli ala Muhammad wa sallim.
Muhammadu
Ẹ̀ síbẹ̀ ni. Sallallahu alayhi wa sallam.
Olúwa ṣe kẹ́ ṣe kẹrẹ́. Fọ́nàbí aṣíwájú ẹ̀dá. Muhammadu jíṣẹ́ Olúwa. Olúwa ṣe kẹ́ ṣe kẹ́ fún.
Allahumma salli ala. Ẹ̀ síbẹ̀ ni.
Muhammadu
Salli.
Muhammadu
Sallallahu alayhi wa sallam.
Olúwa ṣe kẹ́
Ṣègẹ̀rẹ́
fọ́nàbí aṣíwájú.
ẹ̀dá.
Muhammadu jíṣẹ́ Olúwa. Olúwa ṣe kẹ́ ṣe kẹ́ fún.
Allahumma salli ẹ̀ síbẹ̀ ni Muhammad
Wọ́sẹ̀lẹ̀.
ẹ kúrò àbáyé. Sallallahu alayhi wa sallam. Ẹ bá ti jáde. Mo bá kẹ́ rí kẹ̀kẹ́ lálẹ́ yìí. Àbá wa ń sọ̀kalẹ̀. Sọ́lọ́lá ẹ̀rẹ́ sọ́lá a àdìmí ẹ̀mẹ́mẹ́ lè àlá ẹ̀mẹ́mẹ́ ẹ wò wọ́n náà ti wá sọ̀rọ̀ yìí níbi sùúrù níbi sùúrù níbi sùúrù yìí mọ̀ pẹ́ ǹbẹ̀ǹbẹ̀ o. Ọlọ́run jáde pé gbogbo àwọn anáà ọlọ́run bá wa wò wá, á dàgbà sọ́wọ́ yín, ẹ̀ ní kú fún wa nísìnyí, á rí yín pé oore náà yóò sì máa jẹ́. Ẹ̀hẹ́n, Allahumma salli Ọlọ́run kẹyìn Muhammad wàsálẹ̀ Ọlọ́run kẹyìn ìyá wa ìyá sáàsìlì láàrú alayhi wasallam. Ẹ̀sìn o ẹ̀dá mọ́ náwó fún mi wọ́n tiẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ Allahumma salli ala wàsá ọ̀nà àgbàgbà Rasulillah sallallahu ọdọ́ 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 wọ́n yẹ gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kẹ́ náà. Ìwá Wọ́n á fi ohùn mìíràn sí gbogbo ibi tí wọ́n mọ́ríkàsì bá wà nù. Ìgbẹ́rú tẹ̀síìdì tá a lùsì lára fáṣáṣì ni ẹ lọ wá wá. Ẹ lọ wá wá. Ní fídíì ẹyọ kan làwọn mójútó. Níbi tí wọ́n á sí rúhù tẹ̀síìdì reformation tẹ́ẹ̀tì ìrírú ẹ̀mí kan. Ló ń jẹ́ pé gbà tí ó fi di pé wọ́n fi lọ owó àfáàsá sì ní dáhà dé rírú. Kọ́lá bọ́ bá ń dẹ́gẹ́ máa dẹ́gẹ́ o lẹ́kùnlé ẹni. Mo ti wá yẹ kó níbi gbogbo. Kọ́lá bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀rọ̀ ọmọ náà, ayẹ ká rí reformation tó ń sọ. Kéèké kí n máa ṣe wá sí ní àyè wá sí. Rúùtù tẹ̀síìdì yìí látijọ́ kò sí rí tẹ́lẹ̀ lẹ́yìn ìgbà tí Ṣádámù ti dìde tiẹ̀. Ṣádámù náà wá pẹ̀lú rúhù tajdid reformation tí ò sí ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò ní fọ́tò ńlẹ̀. Àbá àsáàsì yìí dé òun náà pákéjì ẹ̀ kọ́dà débi ohun ó fi kún, ó fi ṣúgà sí, ó fepo sí, ó fata sí, ó fi kọrí sí. Tọ́ọ̀bá wa ń jẹ́ Allahumma salli ala Muhammad wa tọ́ọ̀bá jẹ́ ọmọ ẹ̀gbọ́n jẹ́jẹ́. Ló fi jẹ́ pé ńgbà tí ó fi di pé àfàṣà sì ni ó lọ, àgúrò ẹgbẹ́ rẹ̀ kankan mọ́, àgúrò ẹgbẹ́ rẹ̀ kankan mọ́. Gbogbo àwọn tó sì láwọn jágbà náà wọ́n wá mítìn nínú ilé. Kálukú pé níbo láti wá bẹ̀rẹ̀ pẹ̀lú sásìlì, níbo ló ti lè gbáyọ̀ yìí. Ọ̀dà gbogbo kàdákẹ́, ọ̀dà gbogbo kàdákẹ́ fún ara rẹ̀. Tẹ́ mọ̀ pé kìí ṣe ẹ̀mí kékeré ni, àgbàlagbà ẹ̀mí. Láti gbà tó ti wá lọ, kò sẹ́ni tẹ́mi ẹgbọ́rọ̀ rẹ o. Lójú ọ̀nà láyìn yẹn, láyìn yẹn títí di sí tí mo sọ̀rọ̀ yìí kìí tì sí. Inú gbogbo kò sí, kò sí, kò sí. Àní Christian, èmi ni mo sọ fún ọ Christian, mo ń gbọ́ nínú, mo ń gbọ́ bọ́ọ̀ bá wọnú taxi báyìí ọmọ gbọ́lọ̀ ni, tọ́ bá wọnú mọ́tò báyìí ọmọ gbọ́lọ̀ ni, tọ́ bá wọnú ilé ara rẹ náà kọ́lá bó ń bínú wọ́n gbé wálé rẹ o, wọ́n gbé kẹsẹ̀tì àbọ̀ àsáàsì ni wá kí ni o ilé rẹ. Ọlọ́kadà yóò mọ pílé rẹ lọ́ní, gbogbo àwọn tẹ́ ń bẹ lọ́jọba wọ́n mọ pílé rẹ lọ́ní, kọ́lá bọ̀ wà nínú ayé rẹ ọlọ́wọ́ mọ pílé rẹ lọ́ní.
Allahu Akbar.
Èyí tí ìwà retí látọ̀dọ̀ yín sáàsì níyà láti gbà náà nù. Alápọ̀n ti gbá pọ̀n ẹ̀ lọ. Ruhu tajdid reformation, àwọn reformer ìgbé ẹja tó fún yín ní nǹkan mi ká mú wa. Ẹ tó kọ́kọ́ gbé bàndírì kúrò nínú mọ́sálásí déta, tó gbé kúrò nínú mọ́sálásí tó gbé wọ́ta, àfa àsásì mi ni. Ìgbé ẹ má ẹ táwọn àgbà àgbàlagbà kan wà mẹ́tọ́ ọmọ ṣe bí àrùn kuná báyìí tó ṣe ṣe àbùká yìí. Yes! Eléyìí kí ẹ̀gbọ́n lọ tóbi, eléyìí kọ́rọ̀ tó wọn bàbá wa wọ̀ wọ́n pé kí lè tẹ̀ ń ṣe yìí. Omi ọ̀gá alámasẹ́lẹ̀ alá yóò ti sùn lọ, alámasẹ́lẹ̀ ìka yóò ṣe, ìka yóò ṣe, ìka yóò ṣe. Ọba ní àbàdí àwọn àgbàlagbà ń bínú o, bí ti sọ̀rọ̀ yìí náà kọ̀ lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kódà mo rí i pé ìtí àbá àsáàsì ní gbé wá ó jù lọ ní lọ lójú ó kú síbẹ̀. Torí ẹni tó bá lọ́wọ́ ṣe dáadáa yóò tún ṣe àgbákò. Ó ti lọ lè wú àwọn àgbàlagbà nínú ilé, wọ́n wá ń bínú burúkú. Gbogbo àwọn àbá ńláńlá mi gbọ́dọ̀ dápọ̀ àbá kankan ní àyín ni wọ́n lé mi kúrò lọ́la lérí ilẹ̀ náà. Tọ́jú nínú àwọn àgbà àfáwọn yẹn tí àbá àsáàsì ní bọ̀ wá tó ní kó palẹ̀ prógámù rẹ̀ mọ́ nísàlẹ̀ Gàmbàrí. Bẹ́ẹ̀ ni tó ní àbá ẹ palẹ̀ mọ́, ẹ palẹ̀ mọ́. Ó ní kí ló dé, kí ló dé tẹ́ ní kó wà palẹ̀? Àgbàlagbà àbá tí ń bá dákọ̀ wà láì wò ní jíndélé tí ń bọ̀ báyìí. Wọ́n bá ní ẹ dákun ẹ wo ẹni tí a fẹ́ gbọ́ àfa àsáàsì ní ẹ dákun ẹ mọ́ lọlé. Ó ní àfa àwò sáàsì ní ọmọ ta ni wọ́n lọ́mọ àfa ǹda. Tí n bá dákun ẹ̀ lójú kámẹ́rà yìí ó ṣèmí léṣe.
Jẹ́ tẹ́ sójú ẹ kí n jẹ́ kí wọ́n máa tọ́ka lọ́rọ̀ wọn. Èyí ò lè ṣe kẹ́tẹ́ nínú ẹni tó kọ́kọ́ gbé kíláàsì lójú agbo, àfàṣàṣì ni. Ó gbé kíláàsì lójú agbo, ìyá ńlá ìyá lẹ́jọ́ra wọ́n á sí nìkan kí n ṣe yóò ti kọ́ kíní kan fáwọn èèyàn lọ́wọ́. Sì yìí àwọn tí wọ́n bá kà ní àwọn mílò yìí yóò gbé kàló mílò ló tó sojú báyìí, ó sì sojú báyìí lọ mílò yìí. Ara tá a sọ náà nì mílò yìí ó burú gan, ó lé gan. Ọmọ yàrá mi ni èmi ni màsúlù rẹ̀, èmi màsúlù rẹ̀ báyìí mo ti rí, èmi màsúlù rẹ̀. Àmọ́ bó ti rí kó tó di pé àfa àsáàsì ní handle case mi lò, gbogbo aburú ara rẹ̀ ó sì fara dà á, torí pé bí àfa àsáàsì ní bá rẹ́bùn lára rẹ̀ yóò fẹ́ lè para rẹ̀ sí Ọlọ́run. Ìtọ́jú wọn bẹ̀rẹ̀ gbogbo olúwa yìí nù. Bí àfa àsáàsì ní bá rí pé ọmọ yìí ó gbé jójó, mo ní case kan mọ́ríkàsì oníkìsọ ni wàláhì, àfa àsáàsì ní lọ́jọ́ mi kó ń bẹ́ yìí bá ti kàtó jí mi tán. Ẹ mọ case náà, wọ́n ń kọ́ àwọn èèyàn ipe àwọn onífẹ́ mọ mọ́ríkàsì yìí, wọ́n máa ń ká òbí ìjà kan ló dé lára àfa pẹ̀lú ọmọ kéwú, wọ́n bá tó àṣírí àwọn àyókù. Nígbà wọn kò mí sí mi lẹ́rùn mẹ́ta ni wọ́n ta lẹ́ẹ̀kẹ́ náà. Wọ́n dà bóun ni wọ́n nìkan ti ń ṣe obìnrin mẹ́ta tí èyí ṣe ọmọ kí ẹ̀gbọ́n náà tóbi. Wọ́n bá bàbá wa tọ̀hún, bàbá yóò nìkan case tiẹ̀ ọ̀tọ̀, case tiẹ̀ ọ̀tọ̀, ẹ̀gbọ́n náà tóbi. Ipe case mi ọ̀tọ̀ ni mo ní mo dára, case mi ọ̀tọ̀, irú àgbákò mo ṣe yìí, ọ̀rọ̀ sì lọ́mọ́ra wọn ni. Àwọn àfáà Dáúdà yìí, Mọ̀lánà ṣe Dáúdù yìí, àtàfà àsásìlì, àtàwọn àfáà bílẹ̀ wàlẹ́, àwọn ni wọ́n ràn mí lọ́wọ́. Ipa kéde pé àwọn ti wádìí ọ̀rọ̀ náà, Ọlọ́run ní kọ́ lẹ́ran àfẹ́ láàní òun kí ń wá wọn, àwọn ni wọ́n wà. Bàbá ní irọ́ ni, irú ẹja tó gbé ó tóbi. Allahumma salli ala Báàlù Rasulullah lálàlá dúró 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 dúró. Nínú ẹ̀bùn títún wà ní pé tí wọ́n bá rí pé ọmọ kan wọn ò ní fẹ́ kó ṣe rí ibú. Ee, sísè fíìmù ní ó dá bá láti ọgbẹ́ ha yàrá lọ nífẹ̀ẹ́ mi balẹ̀ akọ ọkọ akọyọnu kó lérí rẹ, àmọ́ ìwọ náà mẹ́ta yìí pọ̀ jù ọ lọ, mẹ́ta yìí pọ̀ jù mí lọ, yọ yọ wọ́n yọ wá kó nínú ìyọnu ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí yí tàn mọ́ríkàsì padà. Mistake lè wà ń bẹ́ẹ̀ kọ́lá tẹ́mi wọn máa fà á, èmi máa bá wa wàhálà náà o, mo wà tó yàyà kuyà díẹ̀ láti lẹ́ni. Àmọ́ ẹni tó kọ́kọ́ dìde pé á yí ìkẹ́ padà, àwọn mẹ́ta ni Mọ̀lánà Sheikh Nakibul Ashraf Abdullahi Salati àti Mọ̀lánà Daoud Abdulmajid Afala àti Mọ̀lánà Sheikh Ali Shazili Sambo. Mọ̀ sàjálà rẹ̀ sínú tíra. Àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ tẹ̀sídù nínú ọmọ Markaz wípé kínní yìí ó yẹ ká má jí kó dúró mi tá a fà wá tó gbé sí, ó yẹ ká sọ síwájú díẹ̀. Wọ́n wá wà fákà níbi tọ́pọ̀ yóò jálá máa ń la yóò tì. Ọlọ́run nìkan ni sàṣìṣe. Gbogbo tí wọ́n bá ṣe lónìí, Ọlọ́run kò fèrè jì wọ́n.
Ọlọ́run kò fẹ́rí jì wọ́n, gbogbo tó bá kù sí.
Ọlọ́run kò yá fi wọn.
Ọlọ́run yá fi wọn.
Èyí yìí wá ní rìsálà tí mo gbé wáyé lónìí. Sóye gbogbo àdánwò ẹnu sí nílẹ̀ àwọn ò tí ì rí káyàkáyà fà ni. Àbáṣá sì ni o tẹ̀ lọ́nà kíndùn rẹ̀ mo ló ti bẹ̀rẹ̀. Bàndí ni ó fi pọ́n. Lábàdí tó ti lé, ó tún kọ́ àwọn èèyàn wá kánù kọ́ mọ́ wá kọ́ wọn. Tẹ́lẹ̀ kí wọ́n dà ní ẹ̀sìn bí àmúwálé hẹ́ wọ àǹfóṣe. Wọ́n gba àwọn tí wọ́n máa lù sínú ilé, èyí làwọn ọ̀fẹ́ ṣe mọ́ nísìn. Tí wọ́n á dà rábà wọn, yóò kọ́ wọn, yóò máa kọ́ wọn ní wàásù níbi ìgbà tí yẹn ń kọ́ wọn kéwú.
Ilà ìmọ̀ kan ò fi pọ̀ tí wọ́n bá lè yàn ń wíwí kú yà fún àṣàṣì lè wíwí kú wí. Bọ́ọ̀ bá ti rí di fún ni ìwíkúwí ọ̀pọ̀ nígbà náà. Àwa kan ká àwọn èèyàn lẹ́yìn ibi ẹran nígbà tó pé àbá àti òun náà ṣáájú wo tiẹ̀ mọ́ tí ọkọ wọn. Sóun náà ni wọ́n wá yí kẹ̀kẹ́ padà. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ìwọ tí mo bá lérí àdìbò olóko mi ni ọ́. Mo bá sọ̀yàn ní Adam kóyè tó bàbá tàná ni. Bí wọ́n bá sọ̀yàn sáàsì ní kóyè tó bàbá tàná. Ó kọ méjì nìkan níbẹ̀ lára rẹ̀. Ibi tí mo wí yìí wá nǹkan ṣe sí. Rúhù tajdid. Bàbá rẹ̀ ló kọ́kọ́ gbé kíláàsì wa gẹ́gẹ́gẹ́ lójú agbo. Tí wọ́n bá ṣe àbára ní gẹ̀rù wá èdè ẹnì kan ọ̀ka tí àṣẹ Adam ṣáájú ẹ̀. Bẹ́ẹ̀ ni tí wọ́n kọ́kọ́ gbé lójú agbo báyìí, ẹni tó tún kà á títí dòní èmi Adam yàyà yìí.
أخبرني غير واحد
Ẹni tí wọ́n bá fẹ́ràn wa yóò dà fún ọ.
العلم أن مدينة إلهي كانت
Anna Madinata Ìlọrin Kánàtì kánàtì kánà alimi Alimi yóò dà fún ọ.
يزيد على
Ẹ dáhùn, ẹ dáhùn, ẹ ràn mí lọ́wọ́, bá ń gbé fún, bá ń gbé wá, mílò máa bọ̀ wá. Ọmọ bàṣírù mi náà bá ń gbé wá lọ́bẹ̀ká ẹgbẹ́ fún, ẹgbẹ́ fún, ẹgbẹ́ fún, ẹjẹ́ á náà tọ́jú owó, ẹjẹ́ á náà tọ́jú owó. Yóò dà fún ọ nínú àwọn onímọ̀ ìgbẹ́lu Ìlọrin ta wà ń bẹ̀ yìí o.
مليئة بما يزيد على ألف علم
Ẹgbẹ̀rún àbá ìgbẹ́mbẹ́
وفقيه عابد
àtọ́jú nínú wa, àtàwọn tí wọ́n sí lọ́nu wa, àtẹ̀tọ́lá ìsá nínú wa. Ìhìsà alàlùmọ̀dí nẹ́ẹ̀tì ọ̀nà àlùbáríkà ẹ̀hẹ́ ọ̀nà àlùbáríkà ìmọ̀dí nẹ́ẹ̀tì lórí ẹ̀ ẹ̀. Wálé àlá ọmọdé àtẹlé Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ṣé ìgẹ̀ fún? Nílò wọ́n bá ń dá àgbásà lórí wọ́n ti jòkó. Àgbásà lórí kí ló rí náà? Bihaki Muhammadu àgbásà lórí. Kí ni wí bẹ́ẹ̀?
Allahumma salli ala Muhammadin.
Wàhálà alẹ́ wọ́sà ọ̀katúnù alá umma salli ala Muhammadi wàhálà alihi wasallim ala umma salli ala Muhammadi wàhálà alihi ọ̀kanu ọ̀kanu salli ala Muhammadi wàhálà ìnàbí àmbásánórí méjì ni. Ọ̀kan ni Allahumma salli ala Muhammadi wa ala alihi wa sallim wíyìnà sí ala Muhammadi wa ala alihi. Ẹ̀ síbẹ̀ ni, ẹ̀ síbẹ̀ ni lá Muhammadi wa ala wa salli ala
اللهم صل على وعلى آله وسلم.
Muhammadi. Adam ọ̀yá wíkà yókù.
Allahumma salli ala Muhammadin wa sallim.
Biakina Muhammadi ambassadore.
اللهم صل على محمد وسلم.
Biakina Muhammadi ambassadore.
صل على محمد بحق محمد أمسنون.
Wa alẹ́. Yà ní pé ẹni tó kọ́kọ́ da súfí pọ̀ pẹ̀lú ìmọ̀, tó kọ́kọ́ da súfí pọ̀ láì ṣe pé jùgùjùgù pẹ̀lú mímọ́ tó fi pákéjì ẹ̀ ní ìmọ̀ tó kunlẹ̀ tó wá yọ ọmọlẹ̀ míì tuntun Tó wá wá fàrídùn mi náà ìhì àbá sásìlì ni. Torí èyí ò lè pé òun ṣe tẹ̀jídù ní ṣe ọba bá ti wò á rí pé kò ṣe kankan. Ẹlòmíràn ló ṣe tẹ̀jídù máa tẹ̀jídù wò ló ṣe òsì ló ṣe. Tẹ̀lifíṣù Iblis.
Wọ́n tún á lu bàndírì tiwọn.
Ó tún lu bàndírì tiẹ̀.
Tiwọn gángan.
Ó tún bá lu yín náà. Èyí tí mò ń sọ fún yín ni pé táwa ẹlẹ́kọ̀ọ́ kan bá sọ̀rọ̀ pé irú lágbájá yóò sí, àti wòófin o. Àti wòófin. Kọ́lá máa la yóò tì kò sí bí àti ilé tó yọ ṣe mistake. Tí èè bá ṣe bẹ́ẹ̀ bá sáà sí bá ń dé bẹ́ẹ̀ sí yóò ti dẹ́sìn mí lẹ̀. Wàláhì sọ bí lẹ̀ yóò dẹ́sìn mi, àwọn èèyàn sì máa ṣe. Mo búra ní ọ̀dọ̀ lọ àbá sáà sí ni ó ti gbẹ́sìn mí wá, wọ́n mọ̀ sí. Nígbà tá a rí pé ń lọ ọbẹ̀ náà là ń kó wọn lẹ́sẹ̀. Wípé ah, bàbá yìí ó sáná sí ni ìsìnjò lọ. Àmọ́ kẹtẹ́ rí bẹ́ẹ̀ ni pé yóò wá tíra fún un. Ìpè tó máa ká ìdìdìjú, àbáṣá sì ní onígbà kọ́ mọ́ sọ̀rọ̀ ìdìdìjú ń bẹ nínú tíra. Rúhù tẹ̀jídì yìí, kágbé bàndírì kó mọ́sálásí, kágbé lójú agbo, ká mọ̀ fi káwọn yẹn lẹ́kọ̀ọ́, kágbé kíláàsì kó ní mọ́sálásí, ìkọ́rọ̀ yàrá, kágbé lọ ká mọ̀ fi kọ́ lẹ́kọ̀ọ́, kágbé wákà kó lágbo àdájì tí wọ́n ní wọ́n ní lùlù lágbàjì, ó gbé wákà kó ń bẹ́ tó ní wọ́n ní lùlù, ah, ó wá sámọ́lé sí, ó gbé lọ. Eré sí àwọn nǹkan mẹ́rin tí ẹ tún wá rí ẹ̀kẹrin tí ní sọnù, gbogbo mísíkì ayé yìí tí Barrister máa kọ, kò sí kẹta àfàṣà sí lè gbọ́, òun wàá sọ di dáadáa. Aburú táwọn kọ, ó ti rí pé àgbà náà ni àgbà fún Olúwa, àgbà náà ni àgbà fún Olúwa, òṣègbọ́ kádàrá aláwù kò ṣe kọ̀ láì gbà, àgbà náà ni kágbà fún Olúwa.
Àgbà náà ni àgbà fún Olúwa. Àgbà náà ni àgbà fún Olúwa.
Wọ́n kíákíákíá.
Kádàrá Aláwù
kò ṣe kọ̀ láì gbà.
Àgbà náà ni àgbà fún Olúwa.
Àgbà náà ni àgbà fún Olúwa. Àgbà náà ni àgbà fún Olúwa. Kádàrá aláwù kò ṣe kọ̀ láì gbà. Àgbà náà ni àgbà fún Olúwa.
Àgbà náà ni àgbà fún Olúwa.
Àgbà náà ni àgbà fún Olúwa.
Kádàrá Aláwù olókọ̀ láì gbà ó. Àgbà náà ni àgbà fún Olúwa.
Àgbà náà ni àgbà fáádámà. Àgbà náà ni àgbà sáàsìlì. Kádàrá aláwù kò ṣe kọ̀ láì gbà. Àgbà náà ni àgbà fáàlìwà.
Àgbà náà ni àgbà fún Ádámù.
Àgbà náà ni
àgbà fún Ṣáàsìlì. Kádàrá Aláwù
kò ṣe kọ̀ láì gbà ó. Àgbà náà ni
àgbà fún Olúwa.
Àgbà náà ni àtìgbà tó Olúwa. Àgbà náà ni àtìgbà tó Olúwa. Kádàrá aláwù kò ṣe kọ̀ láì gbà. Àgbà náà ni àgbà fún Olúwa.
Àgbà náà ni àgbà fún Ádámù. Àgbà náà ni àgbà fún Ṣáàsìlì. Kádàrá Aláwù
kò ṣe kọ̀ láì gbà ó. Àgbà Olúwa. Ta lọ́kọ rí? Barrister ni. Ìjọ tí gbọ́ pé Barrister lọ́kọ, àmọ́ ńgbà tọkọ kò níyì. Ẹsẹ̀ kan bẹ́ẹ̀ tó ń fi sí tí òjò níyì. Tìgbẹ̀yìn rẹ̀ ṣé ó sáà sì lórí òfìsì. Tí máa ń rò pé àgbà náà ni àgbà fún Olúwa, ah, la ilaha illallah, àgbà náà ni Àgbà fọ́ Olúwa, kádàrá aláwù kò ṣeé kọ̀ láì gbà. Àgbà náà ṣé Àdàmú lọ kọ́kọ́ kọ̀ọ̀kan tó ní ìgbà fólúwa ní sinmi, kágbà fólúwa ní sinmi, kádàrá ò ṣeé kọ̀ láì gbà, ìgbà fólúwa ní sinmi tàfà rẹ̀ nù. Nígbà tó wá dé, ó wá dé àgbà náà ní àgbà fólúwa, àgbà náà ní kágbà fólúwa, kádàrá aláwù kò ṣeé kọ̀ láì gbà, àgbà náà ní kágbà fọ́ ọmọ wọn ti tí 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 ẹgbẹ́ náà tóbi tíṣẹ́ adáwọ̀ sí bàndínì mẹ́ yóò dùn dé. Reformation tó yẹ pé bẹ́ẹ̀ni rẹ bá pé ọlọ́lé ẹ̀kọ́ wà láyọ̀ ò gbọ́dọ̀ bínú àfa àṣà sí kọ́ lọ́mọ bínú rẹ̀. Wọ́n dà níyàn dáadáa fẹ́rílẹ̀-èdè yìí fólù ga sóye gbogbo àwọn àbá àti mọ̀lẹ́ léwu ikú ìtì ìgbé tíra lọ́wọ́ láti ìgbà náà ló kálukú náà ti wá ń kọ̀ọ̀kan lọ́wọ́ tó ní ọmọ bá wọn kà á. Kò sí ńlẹ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀mi ti ń ṣe yìí lọ́wọ́ àtẹ́lẹ̀ sẹ́yìn Kẹ́mi ọ̀kan kankan lọ́wọ́ nísìn òun ti kọ́ yóò ti máa tẹ́ náà ọmọ kéékèèké fún un láti pé kó lè mọ̀ pé tíṣà ni wọ́n. Are you a lecturer to the core? Ló ń jẹ́ pé lẹ́nu ìgbà tí wọ́n lò àwọn ọmọ kéwọ́n ò lè gbàgbé wọn tí wọ́n yẹ kú, wọn ò lè gbàgbé wọn tí wọ́n fi kú. Sóyè ohun yìí náà bí wọ́n ṣe lọ lé wá wá àwọ̀ ọmọ wọn kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ bákan bákan lókè lélẹ̀ tí kìíní wọ́n lọ dáadáa wọ́n gbọ́ ẹ̀ ìwà wá ìwà wá lọ́wọ́ kọ́ nígbà tí ọ̀yà tó túrù tẹ́ mọ̀ pé ìyá mú bẹ gidi rúhù tẹ̀síìd ìyá mú bẹ gidi bí ìyá mú ti bẹ̀rẹ̀ yọ kọ̀kọ́ bẹ̀rẹ̀ kọlọkọlọ ni bọ́bá yọ wà túrù tọ́ pé wọ́n lẹ́mìí pé ẹnu ìgbà tí ìbá lọ fingerprint mi mo gbọ́dọ̀ sí kí ni mo gbọ́dọ̀ fi lélẹ̀. Kí láàfà àtàjù làdábì ṣe fingerprint wọn fi lélẹ̀ níbi ọ̀rọ̀ ẹ̀kọ́, níbi ọ̀rọ̀ wá sí iná àfà àsásì iná fi fingerprint rẹ̀ kò fi lélẹ̀. Èyí tẹ́yìn náà wà fi lélẹ̀ ní béèrè lọ́dọ̀ yín kẹ́ ẹ má ṣàdédé máa lòdì káàkiri. Ẹ̀rọnú nǹkan míì tẹ́ ẹ fẹ́ ṣe tí ó nàró community yìí. Àwọn míì wá tábà sáà bá fẹ́ ṣe prógámù nílọrin, wọ́n mọ̀ wá látọ̀yọ́, ẹlòmíì ó tẹ̀lé wọn látẹ̀kọ́, kọ́dà àwọn kan wá láti Kútọ́nù wípé àáfàá tá à ń gbọ́rùn yìí asáfẹ́ sí kí ni o àfẹ́ rí. Nígbà tí nǹkan náà nàró tán látìgbà náà nísìnyí àríwẹ̀ ẹ̀ mọ́. Torí náà èyí ò ní mo wá ṣe ẹ rìsálátù tẹ̀jídì yìí ni mo mú wá lónìí, reformation mẹ́sẹ̀gì mi, reformation ni. Torí náà àlífọ̀ wa dìde àtẹ̀sẹ̀ wa ní ojúgun stéèjì yìí, àwọn ọmọ Markaz àwọn àṣẹ bíyà fún ọ gbogbo wa ní bá ti wá gbà ṣe èmi ni mo mọ̀ tá a ṣe agbọ̀n ṣe bíyà torí èmi èwà mo gbọ́dọ̀ jà dáadáa bíyà mi ní àyín lérí pé ibi tí bàbá ṣe dé olóòjì kẹsẹ̀ jù bẹ̀ lọ. Ẹ bẹ́ ẹrú lẹ́ o, ẹ sì bẹ́rù lé. Ẹ̀yin tí ọba wa yé bí mo ti wí iná ẹ máa dátàn padà torí àwọn àlífà wà yìí àwọn kéré ńgbà náà ẹ̀dá ìtàn ní máa wúyàn ní erí tí ó fi wá mọ̀ pé ha àṣẹ tí wọ́n wí ojú tó ń rò lọ. Ẹrù làfà sásì yìí lára ọmọ kí o ṣe àdàmọ̀ bẹ̀rẹ̀ níjọ́ tí wọ́n ń bẹ òṣòtọ̀ wo èmi ò láyà bí Ọlọ́run nìkan lójú lọ. Torí náà àwọn abẹ lọ rúùtẹ̀ tẹ̀jídì náà tọ́lọ́ ti kánlẹ̀ kọ́ sọ̀kalẹ̀. Ẹ lè sàmí ni gbé lọ́wọ́ gbà lọ́wọ́ wọn ẹ̀rọ lọ́la àlùbáríkà àdìbà dìde lẹ̀.
غفرانك ربي لآدم.
Yọ̀dà fọ́.
غفرانك ربي لزلزلي.
Kúbúrà nàkàrọ̀ bìlì ádámà. Kúbúrà nàkàrọ̀ bìlì sàṣẹṣẹ.
غفرانك ربي لآدم. غفرانك ربي لآدم.
Ẹ dákọ̀ dìde. Ẹ tẹ̀lé. Àwọn ọmọ kẹ́wọ́n náà kọ́ tẹ̀lé àwọn tán.
غفرانك ربي لآدم. غفرانك ربي لزلزلي.
Lọ. Ẹ̀sọ́ mọ́kù dáírà dáírà ẹ̀sọ́ níbí rẹ̀. Ẹ sọ̀rọ̀ yín bí.
غفرانك ربي آدم، غفرانك ربي.
إن الذين يبايعونك إنما يبايعونك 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 تحت الشجرة يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث على نفسه ومن أوفى وأوفى ومن أوفى
غفرانك ربي لآدم، غفرانك ربي.
Ẹ máa fọwọ́ lé. Ọ̀rọ̀ kàrà wọlé. Ó tó. Ó tó. إلا الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وابشروا بالجنة التي كنتم توعدون نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من ما صنع. إن الذين يبايعونك تحت الشجرة وإنما يبايعون الله يد الله فوق أيديهم ومن نكث فإنما ينكث على نفسه ومن أوفى بما عاهد الله عليه وسيؤتيه الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا مدادا لكلمات ربي لنفد البحار قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنا أقول أمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. Oníbí àti mo ṣe yìí.
Wọ́n àwọn bàbá níbi àtàwọn ṣe yìí.
Mo ṣe pẹ̀lú ọkọ̀ àwọn bàbá Mọ̀lánà sí Adam Abdallah.
Wọ́n ṣe pẹ̀lú ọkọ̀ àbá Almarhum Mawlana Sheikh Adam Abdullah.
Àti bàbá Samatu Sheikh Markaz.
Àti bàbá Samatu Sheikh Markaz.
Mùdírù wa tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí.
Bàbá Mùdírù wa tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí.
Àṣẹ Muhammad Habibullah.
Sheikh Muhammad Habibullah.
Adam Abdullah.
Adam Abdullahi Al-Ilori.
Wọ́n ti ṣe bí àyí tẹ́lẹ̀.
Wọ́n ti ṣe bí ayé tẹ́lẹ̀.
Àmọ́ àwọn náà jẹ́ àdáda tiwa.
Àmọ́ bàbá Waziru Markaz àwọn náà wá jẹ́ dáadáa tọ̀dọ̀ wọn.
Gẹ́gẹ́ bí ọ́fíìsì yìí.
Gẹ́gẹ́ bí ọ́fíìsì náà wà yìí.
Court of Allegiance yìí, àwa náà ṣe.
Wọ́n ní táwọn ṣe yìí, àwọn náà ṣe ni.
Àwa náà ṣe.
Àwọn náà ṣe.
Kí gbogbo ayé ó sì máa gbọ́.
Gbogbo ayé náà sì máa gbọ́.
Ìgbà ọmọ Markaz.
Ìgbà ọmọ Markaz.
Àṣebíyà.
Àṣebíyà.
Fún ọmọ ọ̀kan nínú àwọn àgbà fáwa tí wọ́n jẹ́ sábẹ́ fún àwọn bàbá wa.
Wọ́n ní fún ọ̀kẹ́ nínú àwọn àgbà fáwọn tẹ́jẹ́ sáré fáwọn bàbá wa.
Tí orúkọ wọn jẹ́.
Orúkọ wọn jẹ́.
Adam.
Adam.
Buna Ali.
Buna Ali.
Shazili.
Shazili.
Sambo.
Sambo.
Èyí tá a wá ṣe.
Èyí tá a ṣe yìí.
Ọlọ́mọjọ parẹ́.
Ọlọ́mọdé parẹ́.
Èyí tá a ṣe yìí.
Èyí tá a ṣe yìí.
Ọlọ́mọjọ parẹ́.
Ọlọ́mọdé parẹ́.
Yàrá bẹ.
Wọ́n ní wọ́n bẹ̀.
Kí bí àyọ̀ parẹ́.
Tí bí àyè má bá parẹ́ la.
Ojú kọ́ wá lò ju bí tá a bá lò.
Ọlọ́run wá jẹ́ kí àwọn bá kàlífà kẹ́ lọ ju tí a bá lòdì lọ.
Rú tẹ̀sídì.
Rúù tẹ̀síìlì yìí.
Òun ni wọ́n fi gbé Markaz kalẹ̀.
Òun náà fi gbé Markaz kalẹ̀.
Ẹni tó kọ́kọ́ nàró ẹ̀ lójú ọ̀nà Ọlọ́run.
Ọkọ̀ nàró ẹ̀ ní ojú ọ̀nà wá àti yìí.
Lójú ọ̀nà dáwà.